Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Mi ò gbọ́njú bá bàbá mi, àwọn lọ
Ẹ pẹ̀lẹ́.
Àwọn ló tọ́ mi láti primary school.
Ẹ kú àtẹ̀mọ́ra.
Ìgbà tí mo ṣe wà ní mọ̀ university days, he was there. Ẹ má.
Thank you.
Jẹ́ káwọn àbúrò ẹ̀ kan sun ẹkún báyìí.
Ẹ
Ẹ bá fi ọjà sọ pé bàbá mi ó kó ìmọ̀ ọ̀dẹ̀ kí fojú pààyàn rẹ̀.
Bàbá mi jẹ́ ọ̀kan tó jẹ́ pé kò kí ń fojú pààyàn rẹ̀. Ó nífẹ̀ẹ́ èèyàn tó bá wà pẹ̀lú ẹ̀. Ó jẹ́ kí èèyàn tó bá wà pẹ̀lú ẹ̀ nìkan. Ó nífẹ̀ẹ́ gbogbo èèyàn bíi pé ọmọ bíbí inú ẹ̀ ni. Èèyàn gidi ni bàbá mi. Kò dẹ̀ kí ń fojú pààyàn rẹ̀. Ó nífẹ̀ẹ́ gbogbo èèyàn tó bá wà ní sọ̀rọ̀ nífẹ̀ẹ́ àti èèyàn tó mọ̀ àti èèyàn tó mọ̀. Mi ò lè sọ jù bẹ́ẹ̀ lọ.
Bàbá Adéjọ́ Abdulrahman, Ọlọ́run dákun má ṣàwọlá gbogbo dáadáa táwọn èèyàn sọ ń pa wọn. Á lọ síbi fìdá báyìí. Àmọ́ má ṣàwọlá dáadáa tí àwọn èèyàn sọ ń pa wọn, Ọlọ́run dákun má ṣàbà fún wọn ní àlùjánnà fìdá sọ̀rọ̀. Ẹ̀dá ṣe ámì dáadáa. Wàláyì wọ́n ṣe dáadáa, wọ́n ṣe bẹ́ẹ̀. Last 2 weeks náà ní àti wọ́n sọ̀rọ̀ lórí fóònù lórí program wa tá a fẹ́ ṣe lọ́tùnla tí wọ́n sì sọ̀rọ̀ gbogbo Ramadan bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn, bí wọ́n ṣe máa ń ṣe fún wọn yànnà pàjá nìyẹn. A sọ̀rọ̀ lórí fún wọn ní kò sí wàhálà láì mọ̀ pé wàhálà wà. Ọlọ́run o, masa wàhálà pé yẹ fún wọn amúlùú bímọ yorùbá gbogbo tó bá tì wọ́n náà ló máa ń ṣe. Wàláhì má bínú, èmi àti wọn lọ síbi kan nínú àwọn fans wọn kan pè mí torí nígbà tí mo ṣe wedding àwọn náà ṣe MC. Nínú àwọn fans wọn kan wá pè mí, ó wá ní kí n jọ pé òun fẹ́ rí Dẹ̀jọ́. Wọ́n wá pè mo ní pẹ̀sì nínú àwọn olólùfẹ́ yín kan láwọn fẹ́ rí yín. Wọ́n ní ah ń bọ́lẹ̀ ni ẹ wà mo lówó dé. Àwa ṣe mistake, àwa rìn lọ síbi tí ò yẹ ká rìn. Wàláhì on our way coming back, bá ṣe ń padà bọ̀, mọ́tò wọn dẹ̀ bàjẹ́ sọ́nà. Mọ́tò yẹn bàjẹ́ sọ́nà hátàlí àfẹ́ pé ẹ́ńjìnì yẹn sì nọ́ọ̀kì. Bàtà wọn padà wá délé, mo wá padà wá sọ fún wọn, àwọn àti lady kan náà jọ wá lọ́dún náà lọ́hùn. Mi lady yẹn lè dá mi mọ̀ bọ̀ yín tí n bá rí mi lè rántí ẹ̀ rárá mọ́. Àwọn padà wá dé ibi tí èèyàn ti máa mọ̀ pé èèyàn kò dìgbà tí èèyàn bá jẹ́ àfà ká tó lè sọ pé ìbẹ̀rù Ọlọ́run bẹ lára èèyàn. Wàláì wọ́n gbà wọ́n lọ́gàá lọ́jọ́ yẹn, mo wá sọ fún wọn, mi tẹ́ wò pé ṣé èké bí àwọn ti kó bá pẹ̀sì báyìí. Èmi dẹ̀ ni mo bọ́ wọn pé kọ́ńtẹ́ ká lọ pọ́n ẹni tí ó ń pọ́n wọn léyìí o. Àwa débẹ̀, àwa ń padà bọ̀, mọ́tò wa nọ́ọ̀kì sọ́nà. Wọ́n wá fún mi kọ́kọ́rọ́ mọ́tò yẹn pé kí n bá wọn gbé wá Kòròdú padà. Ẹni tó fẹ́ ṣe mọ́tò yẹn kí àkóbá ìtàn lò. Ẹni tó fẹ́ ṣe mọ́tò ò rí mọ́tò ṣe. Kò padà rí mọ́tò yẹn ṣe, mọ́tò rẹ̀ bàjẹ́ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ padà ṣàtà bẹ́ẹ̀. Mo wá padà bí wọ́n ní àfáà mi, imam, ó dá sọ pé alhamdulilayi. Ẹ sọ pé Allahu akbar. Eléyìí tí a ń ṣe yìí náà, ara ìjírẹ̀bẹ̀ ni pé kọ́lọ́ mọ́ṣáwọlá ìwà wọn. Wàláì wọn ò ríyàn tó ń da fún kí wọ́n banújẹ́ lórí ẹ̀. Wàláì tàláì sùnmọ́ bíláì. Wàláì ọlọ́mọṣà wọlá bẹ́ẹ̀. Mo wá pè wọ́n lọ́dún náà Ọlọ́run pé pẹ̀sì à wọ́n ní à wọ́n ní imam bọ́lọ́ ń ṣe fẹ́ kórìí nìyẹn. Bá a bá lọ tá a bá tán sọ́nà tá a bá dé padà ńkọ́. Ìwọ mélòó ló lè ronú bẹ́ẹ̀? Ẹ sọ pé Allahu Akbar. Mo fi eléyìí náà, mo fi kún, mo fi sọpọ́ọ̀tù ọ̀rọ̀ tí ànábì sọ pé tí èèyàn bá ṣe bẹ́ẹ̀ fọ́kù, tí èèyàn bá wà bíjàre àbí èèyàn ṣe òkú ṣe nǹkan dáadáa, èèyàn wá ń sọ nǹkan yẹn lẹ́yìn òkú, gbogbo èyí tó bá jẹ́ṣẹ̀ rẹ̀ Ọlọ́run má ṣàforíjì Ọlọ́run. Èèyàn kì í mọ̀ ọ́rìn kórìí má mì, gbogbo ibi tí pẹ̀sì bá kù sí lápapọ̀, Ọlọ́run dákun má ṣàbà foríjì wọn Ọlọ́run. Wala jàǹdàbí wa Muhammad, wala hawla wala quwwata. Àbá parí olórí mo kí ọlọ́jà rí pẹ́. Aláṣẹ dàgbé dàgbé dọ̀rọ̀ bọ̀dọ̀ ọ̀dẹ̀rẹ̀ ọlọ́jà rí pẹ́. Wala jàǹdàbí wa Muhammad, wala hawla wala quwwata. MC ọ̀gá ńlá kòrókòrò tá a fi mú kẹ́yìn náà Ọlọ́run. Á lọ síbi fìdá báyìí. Táwa ìjírẹ̀bẹ̀. Ìyìn tí a wá sí gangan nìyẹn. Àbá Princess Lanko, mo kẹ́yìn náà, yàrá ló network, mo kí ìyá mi fàlíwèrè kí bàbá mi ẹlẹ́ṣọ̀, gbogbo yín pátá ni mo kí torí àsìkò ni o. Mi ì gara mi ìṣàkó gbogbo yín mo kí o. Mo ti fi kíkí kan tí ò ní wà láàánú, tí ò ní jánu pé ó kí mi, kò kí mi, kò kí mi, ó yìn mí pé sàlámù alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu.
Ẹjọ́ ta ni mi ò kí báyẹn tó ti délé àbí náà á lọ síbi kí a ṣe ìjírẹ̀bẹ̀ fún Alhaji wa Abdulrahman Adékúnlé Adétòkunbọ̀ Mákindé Adétòkunbọ̀ tí ó gba ayé mọ̀ sí Dẹ̀jọ́ tó ń fúlò. A lọ sí agbègbè òǹgbòyìn lọ sọ́dọ̀ Maulana Sheikh Ahmad àbáwá Imam àbọ̀wá bá kí wọ́n bá wa ṣe ìjírẹ̀bẹ̀ fún ọlọ́run mọ́sàwálà yìí tí wọ́n tún ṣe fún wa yìí. Ọlọ́run dákun mọ́sàbá wa fi kẹ́ wọn Ọlọ́run. La ilaha illallah.
Náà ni.
Gbàkadà.
Ṣùgbọ́n à ń dúpẹ́ wípé kò yá ní wèrè.
Alihamdulilayi.
A dẹ̀ ń dúpẹ́ wípé kò fi pamọ́ sínú ilé ká máa máa náwó lé lórí.
Alihamdulilayi.
Eléyìí náà tọpẹ́ iwájú Ọlọ́run.
Alihamdulilayi.
Ọlọ́run má ṣàwálà ọpẹ́ tí a dún níwájú Ọlọ́run lórí ọ̀rọ̀ Dẹ̀jọ́ yìí. Má ṣàbá wa gbà á lẹ́rú.
Amina.
Má ṣàbá ṣe ń sọ̀mọ́lé àlùjọ náà.
Amina.
Gbogbo àmọ̀ṣe àṣàṣàbà parẹ́ fún Ọlọ́run.
Àmín.
Wala hawla
wala quwwata illa billahi aliyyil azim.
Àwa tọrọ ìkẹ́ àtọrọ ìkẹ́ fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún kẹ́ kó máa bá àwọn ará ilé ẹ̀.
Àmín.
Àwọn sọ̀hábà.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n gbà fún àti gbogbo ẹnì kọ̀ọ̀kan wa náà.
Alul wafa.
Lẹ́yìn wá gbà náà, a kí gbogbo ẹ̀yin òṣèré pátá látòkè dókè pé ẹ kú àdúrótì.
Ẹ kú ara fẹ́ra kù.
Ẹlòmíì ló máa kú báyìí, ẹ ti ẹ̀rí ẹ ní rẹ́nìkan.
Níjọ́ tó kú gan èèyàn ò ní sílé.
Kò ń ṣe torí nǹkan kan, torí ìwà ẹ̀ ni. Ṣùgbọ́n brọ́dà wa Dẹ̀jọ
tó ń fọlọ́.
Ẹ wo ẹ̀yìn ẹ̀ bó ṣe rí. Torí kíni? Torí ìwà dáadáa.
Eléyìí náà máa yà sínú ẹ̀mí fún ara rẹ̀.
Gbogbo wa náà tí a sì kú láyé, ẹ jẹ́ á yẹra wa wò. Àwa kí gbogbo yín pé kú àdúró tí Ọlọ́run àdúró tẹnì kọ̀ọ̀kan.
Àmín.
A lè máa dárúkọ torí àsìkò. Lẹ́yìn wá gbà náà, gbogbo àwọn ẹbí pátá látòkè dókè bá Ọlọ́run á jẹ́ kí ọdún kó jìnnà síra wọn.
Àmín.
Ikú náà Ọlọ́run ṣe ń tẹ̀lé ń tẹ̀lé.
Àmín.
Ṣe lákùúfà.
Àmín.
Wala la hawla wala quwwata
illa billahi aliyyil azim.
Àwa kí gbogbo àwọn ọmọ Ọlọ́run sábà dúró tì yín.
Àmín.
Ọlọ́run ní fi yín lẹ̀.
Àmín.
Lóòótọ́ bàbá yín nígbà tó wà láyé, wọ́n máa ń pè é ní wèrè ọlọ́mọ.
Astaghfirullah, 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 inna Allaha ghafurur rahim.
Man yaf'alu Allahu bi'adabikum in shakartum wa amantum wa kana Allahu shakiran alima. Alhamdulillahi.
Alhamdulillahi, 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 alhamdulillahi rabbil alamin.
Inna Allaha
wa malaikatahu
yusalluna ala nabi.
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
اللهم صل على
سيدنا محمد.
اللهم صل على
سيدنا محمد. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق
ناصر الحق والحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم.
شهد الله
أنه لا إله إلا هو إلا الله لا إله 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 إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
فروح وريحان
وجنة النعيم فروح وريان
وجنة النعيم
فروح وريان وجنة النعيم فروح وريان وجنة النعيم فروح وريان وجنة النعيم فروح وريان وجنة النعيم
فروح وريحان
وجنة النعيم.
الله
الله أي قدوي الله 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 لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم من بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم.
بسم الله الرحمن الرحيم.
آمين.
إنا أنزلناه في ليلة القدر.
وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. بسم الله الرحمن الرحيم.
ألهاكم
التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون.
ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو الحسير. صدق الله المولانا العظيم.
الله أكبر.
Sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Ìwọ náà tó bá mọ̀ ẹ́ pé Al-Qur'an á máa tán ṣòro ẹ̀dá, sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Sọ pé Allahu Akbar kabira.
Allahu
Lábẹ́ Al-Qur'an tí a fọ àwọn kà fún wa yìí yá dàníyàn. Bisimilahi Rahman Rahim.
Àmín.
Àmín. Àmín. Àmín. Sọ pé ìṣòro tí ó kàn mí tàpá Kùránì ó ní ká. Ọlọ́run ọba máa fi kàn mí, mò ń bẹ̀ Ọlọ́run. Ìṣòro tí ó kàn mí tàpá Kùránì ó ní ká. Ọlọ́run ọba máa fi kàn mí, mò ń bẹ̀ Ọlọ́run. Àwọn ìṣòro kan wà tí yásí tó bá kẹ̀dá, wọ́n sì ṣàdúrà ṣàdúrà kò sì ní gbà. Ọlọ́run o, ìṣòro tí ó kẹ̀mí àti ẹ̀ta pa Al-Qur'an ò ní ká afọlá Ramadan tá n bẹ́nu ẹ̀yà fi bẹ̀rẹ̀ Ọlọ́run, má jẹ́ pẹ̀lú kọ̀ọ̀kan wọ́n Ọlọ́run. Wọ́n lábẹ́ àṣẹ àmín náà dáadáa. Wala la hawla wala quwwata La hawla wala quwwata Lẹ́ẹ̀kan náà, a kí ìmáàmù wa àgbà ní ìkàlẹ̀ ọlọ́dàkùnjẹ́ yára rí pé Ọlọ́run, ìmáàmù wa Ahmad, Ọlọ́run jẹ́ àrí pé Ọlọ́run.
illa billahi. illa billahi aliyyil azim.
Àfẹ́wà Muslihuddin akẹ́yìn náà, ẹ kú iṣẹ́, ẹ kú àfọmọnìyàn ṣe, Ọlọ́run mọ́sàdí àrí pé Ọlọ́run. Torí pé àní torí pé à ń kánjú, àfi ká ṣe bó ti yẹ ká ṣe. Mo sọ lẹ́ẹ̀kan pé bí èèyàn bá lóun kánjú wá dé balùwẹ̀ wá wẹ̀ tó wá bọ́ta ní òòrùn, ó kàgbákò ayé nìyẹn. Ọlọ́mọdé akàgbákò bí ẹni tí ìyá rẹ̀ jóná tẹ́yìn tẹ́yìn. Ẹ ṣe àmín náà dáadáa.
Àmín.
Ẹni táwọn ò tí ì máa gbogbo sọ pé àmín.
Àmín.
Àti àwọn ṣèkù wa Muslihuddin ọlọ́dẹ́kọ̀ọ́sẹ̀ jàre pé Ọlọ́run la ilaha illallah. Wọ́n ní ìmáàmù wa Musa ládùúgbò yìí, akí ẹ̀yìn náà, ọlọ́dẹ́kọ̀ọ́sẹ̀ jàre pé Ọlọ́run. La hawla wala quwwata.
Illa billahi.
La hawla wala quwwata.
Illa billahi.
Àbáwá rẹ̀ mi síta bẹ́ẹ̀ akíyín, àbáwá rẹ̀ mi síta bẹ́ẹ̀ akíyín. Ẹkú wọn ní ẹni tó ṣojú tàbí ẹni tó ṣẹ̀yìn, ẹkú iṣẹ́, ẹkú iṣẹ́. Àti bàbá wa.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwa yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes.
Àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá. Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.